Salaam alaikum wa rahmatulahi wa barakatuh.
Nínú àwọn òṣèré orí ìtàgé ilé wa tó jẹ́ Yorùbá tọ́lọ́run ṣoore tó pọ̀ fún ní Mercy Aigbe wà. Àwọn oore wo lọ́lọ́run ṣe fún Mercy Aigbe? Mò ń bọ̀ wá sọ fún yín. Ń kọ́kọ́ play àwọn fídíò kan fún yín tí Mercy Aigbe tó fi síkànnì ayélujára rẹ̀ lẹ́nu ìgbà tí oṣù alápọ̀nlé, eyín oṣù Ramalana, tó wọlé dé, àti pé kí làwọn ènìyàn ń sọ, àti wípé àwọn nǹkan kan tẹ́yìn ò mọ̀ nípa Mercy Aigbe, mò ń padà bọ̀ wá sọ. Ẹ kọ́kọ́ wo fídíò kékeré yìí, ẹ má lọ ibì kankan. Gist TV Yorùbá lẹ́wà, ibi tá a ti máa ń pẹ̀kẹ́lu bó ṣe ń lọ níkànnì ayélujára náà ni. Ẹ bá wa subscribe yín sí YouTube channel wa yìí. Pìtìpìtì ayé, ikú ọmọ, ikú aya, ikú ọkàn, ikú kan bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Mò ń bọ̀ ná, ẹ wo fídíò yìí náà.
Ah, Alhaji, astaghfirullah, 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 astaghfirullah. Ah, àwẹ̀ wà ń ta. Alhaji, àwẹ̀ wà ń ta, àwẹ̀ wà ń ta.
Àṣé lóòótọ́ ni pé ìfọ̀kànbalẹ̀ a máa mú kéèyàn rẹwà sí i. Ẹ máa bá mi ká lọ lórí ọ̀rọ̀ Mercy Aigbe, ká kọ́ ọgbọ́n kan tàbí méjì nínú ìgbésí ayé rẹ̀. Tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí i pé látìgbà tí Mercy Aigbe tó ti ṣe ìgbéyàwó pẹ̀lú Kazeem Adeoti, eléyìí tó wá láti ìlú Ìlọrin, tó jẹ́ pé ìdílé mùsùlùmí ni wọ́n ti bí i, àwọn nǹkan kan dá yàtọ̀ láàrin Mercy Aigbe lára rẹ̀. Àwọn nǹkan wo ló dá yàtọ̀ tí mo fi ń sọ wípé Ọlọ́run ṣoore fún un? Àkọ́kọ́ ni wípé ó ti kúrò lẹ́gbẹ̀ẹ́ àwọn tí wọ́n jọ ń kóra wọn kiri tí wọ́n ní single mother. Ẹ sì rí i pé kọ̀pọ̀ nù ẹni tọ́lọ́run máa ń fún lóore ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ wípé yóò lówó, yóò lókìkí, tó jẹ́ pé gbogbo nǹkan lọ́lọ́run kó lé lọ́wọ́, tó wá kúrò lábẹ́ ọkùnrin kan, tó wá tún lè submit ara rẹ̀ sábẹ́ ọkùnrin míì. Ẹ rí i pé kò wọ́pọ̀. Ẹ lọ kà ní méní méjì èyí nínú Nollywood, kò wọ́pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wá ní wípé torí pé tí ò bá support ara ẹ̀ fún Kazeem Adeoti, kò ní jẹ́ wípé ẹni tí wọ́n bí nínú ilé onígbàgbọ́ kó wá ti torí ọkùnrin kùnrin kó lóun ọmọ bá ṣẹ̀sìn tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ rí i pé Mercy Aigbe ó ti ń rẹwà sí i lẹ́nu ìgbà tí ó pàdé Kazeem Adeoti. Àṣé lóòótọ́ ni wípé tí èèyàn bá fẹ́ràn olólùfẹ́ rẹ̀, tí èèyàn bá pàdé ẹni bí ọkàn rẹ̀, àṣé lóòótọ́ ni pé inú rẹ̀ ó máa dùn, ara rẹ̀ ó máa yá, bákan náà ẹwà rẹ̀ ó sì máa jáde sí i. Ẹ̀yin náà ẹ wo Mercy Aigbe, ẹ rí i pé ẹwà rẹ̀ ó ń jáde sí i lẹ́nu ṣètò ṣègbéyàwó pẹ̀lú Kazeem Adeoti. Sẹ́rí Mercy Aigbe ó wá kọ nǹkan kan síkànnì ayélujára lẹ́yìn tí oṣù Ramalana tó wọlé dé. Ẹ wo ibì kan, àwọn ibì kan ni mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ níbí, ṣùgbọ́n ẹ jẹ́ kó kan tó kọ síkànnì ayélujára ká fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Mercy Aigbe bọ́ síkànnì ayélujára rẹ̀, ó sọ pé, "Modesty, grace, international beauty, may my light always reflect him." Ẹ̀gbọ́n tó sọ, ó ní ìmúra dáadáa àti kéèyàn ó lógo àti kéèyàn ó tún wá jẹ́ ẹni tó rẹwà. Ó wá ní kọlọ́ ọba ó ṣàṣàdúrà. Ó ní, "May this holy month soften our heart, strengthening our faith and fill our home with peace and countless blessings." Ẹ wo àwọn nǹkan tí Mercy Aigbe kọ sí kànnì ayélujára. Ẹ rí i pé Mercy Aigbe náà ti mọ ìtumọ̀ kéèyàn ò forí lẹ́sùká kó sùn hahanhahan lọ́ọ̀dẹ ọkọ rẹ̀. Ó ti mọ̀túmọ̀ yí pé kéèyàn ó ní olólùfẹ́ tó fọkàn èèyàn balẹ̀, torí tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí Mercy Aigbe tó bá ṣe ìgbéyàwó tẹ́lẹ̀ tó bímọ méjì fún. Gẹ́gẹ́ bí a ṣe rí níkànnì ayélujára, èyí jọ èmi ò jọ gbọ́n mi sí omi ò tó iná ló fa pẹ́ǹtùká láàrin àwọn méjèèjì. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé Kazeem Adeoti náà, ó náà ti ṣègbéyàwó pẹ̀lú ẹnìkan tẹ́lẹ̀ tó jẹ́ wípé Issue, a lè sọ pé bóyá issue nítorí pé kì í ṣe pé bóyá wọ́n kọra wọn, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tan yín, ọkùnrin ni mí. Ibi tọkùnrin bá ti rí ìfọ̀kànbalẹ̀, ibẹ̀ ni wọ́n máa ń forí wọn pamọ́ sí. Tó bá jẹ́ wípé Kazeem Adeoti, tó bá jẹ́ pé kò máa rí ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ Mercy Aigbe látìgbà tí wọ́n ti ṣègbéyàwó, ó ṣeé ṣe kí a ti máa gbọ́ wàhálà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n àwọn méjèèjì, inú wọn jọ ń dùn. Àwọn ènìyàn wa ti ń sọ níkànnì ayélujára pé, ah, Mercy Aigbe, iṣẹ́ ńlá ló ń ṣe, látàrí pé ẹ̀yin náà mọ̀ pé oṣù Ramadana, eyín oṣù alápọ̀nlé táwọn mùsùlùmí máa ń gbààwẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn ìyàwó tó jẹ́ àwọn mùsùlùmí, wọ́n máa jí láti dáná fọ́kọ wọn. Kódà Ẹniọlá Badmus òun kọ síbẹ̀ níkànnì ayélujára. Ẹ já wo ohun tí Ẹniọlá Badmus tó kọ sí comment section eyín lórí péèjì Mercy Aigbe. Ẹniọlá Àjàó ni mo fẹ́ sọ, ẹ má bínú. Ẹniọlá Àjàó sọ pé ìyàwó Aláàjì, stand up, sàárì ti tó. Ẹgbọ́n tó sọ, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni ó bá ti fẹ́ Aláàjì, ó ti mọ̀ pé òun ó dìde lóru nínú oṣù Ramalana, òun ó ṣe sàárì. Ṣùgbọ́n ibẹ̀ nǹkan kọ́ là ń lọ. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ níbi ìgbéyàwó Mercy Aigbe àti Kazeem Adeoti ni wípé ẹni ó bá mú nǹkan kan lọ́wọ́ tó bẹ lọ́wọ́ ẹ̀ báyìí, tí ò tí ì jábọ́ lọ́wọ́ ẹ̀, kò tí ì mọ iyì rẹ̀, àyàfi ìgbà tó bá tó jábọ́ lọ́wọ́ ẹ̀ tàbí tó bá tó sọnù fúnra rẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo ẹni tí Mercy Aigbe tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ rẹ̀, ẹ wá wo ìfọ̀kànbalẹ̀ tí Mercy Aigbe wá ń fún Kazeem Adeoti lọ́jọ́ tòní. Tẹ́ ẹ bá sì wò dáadáa, Mercy Aigbe tẹ́lẹ̀ gan kì í so ní wọ̀nrànwọ̀nràn nínú industry. Ìfọ̀kànbalẹ̀ tí wá dé. Bákan náà, ẹ wo ẹni tó jẹ́ ìyàwó Kazeem Adeoti tẹ́lẹ̀, àmọ́ tó ṣẹlẹ̀ láàrin wọn o tó fi jẹ́ pé irú nǹkan bá ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tá à ń rí níkànnì ayélujára, ó fi yé wa pé ọkàn Kazeem Adeoti, ọkàn rẹ̀ balẹ̀ lọ́dọ̀ Mercy Aigbe. Kódà Mercy Aigbe gan, òun gan ti wá di ẹni tó jẹ́ pé ó gba ẹ̀sìn mùsùlùmí gan pátápátá porongodo, torí pé òun gan ti ń sọ àwọn tí àwọn mùsùlùmí máa ń sọ lẹ́nu tó jẹ́ pé ó máa ń le ọmọ mùsùlùmí míì gan, ẹlòmíì kò lè dá sọ, tó fi jẹ́ pé ó ti wá kọ́. Ẹ̀yin náà tún mọ̀ pé nígbà ọdún gan, ó tún máa ń tẹ̀lé ọkọ rẹ̀ lọ sí ìlú Ìlọrin láti lọ bá a sọdún. Ah, àárín wọn náà, Ọlọ́run ò ní dàrú, pẹ́ǹtùká kò ní ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìdílé tiwa náà kò ní dàrú. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò, ẹ subscribe, kẹ́ wá má gbàgbé àtúnmú mi bọ̀ wá fún yín.